Ìjọba pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. Àti sáré àdópin aré, a máa ti jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run wò. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé ẹ dìde, ẹ dìde, dìde bí ológun. Ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀. Bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, gbọ̀n, gbọ̀n. Àtùgbàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹ gbé. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà.
Ó ṣe bàbá mi.
Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata.
A ò ní ṣe tí o.
Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yin Èkìtì ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè o. Ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Tó mo mà kí onílé, mo kálejò, mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo ayé. Mo rò pé àkọ́kọ́ jọ jókòó sọ̀rọ̀ pọ̀ rèé o nínú 2022 lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Àkọ́kọ́ jọ sọ wá rèé, ìgbà àkọ́kọ́ tẹ̀rí mi ti ń sọ̀rọ̀ lórí Yorùbá Nation rèé. Mo sì kí gbogbo olólùfẹ́ mi káàkiri ayé. Mo ti kí wa tẹ́lẹ̀ nígbà New Year, mo tún wá ń fàsìkò yìí kí wa pé ní agbára Ọlọ́run Ọba, tábà máa fi sọ happy new year next year rèé, pẹ̀lú ògo Ọlọ́run a máa ṣe ní inú kọ́ńtì tuntun, ní ìlú ìlú tuntun, pẹ̀lú olóyè Sunday Igboho, pẹ̀lú ògo Ọlọ́run tí wọ́n ti filẹ̀, tí òun náà ti dòmìnira rẹ̀, kódà tá a ti wà nínú ọlá, nínú ọlà, nínú ìgbádùn pẹ̀lú ògo Ọlọ́run. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé lẹ́ẹ̀kan sí i, mo sì kí yín káàbọ̀ sórí ètò Yorùbá Nation Now. Èyí ni àkọ́kọ́ ṣe ní ọdún 2022 yìí o. Ní òní tí ń ṣe ọjọ́ kẹta, ọjọ́ Tuesday, ọjọ́ kejì Monday, èní ni ọjọ́ Monday jàre, èní ni ọjọ́ Monday, ọjọ́ kẹta oṣù kínní ọdún 2022, ọjọ́ Monday, ọjọ́ kẹta oṣù kínní ọdún 2022. Ní agbára Ọlọ́run Ọba, ṣáà ti bá wọn bẹ̀rẹ̀ 2022, ẹ̀mí wa tó rí bẹ̀rẹ̀ náà ní òrópin pẹ̀lú ògo Ọlọ́run. Ń tún padà jókòó sí stúdíò tí màá kí wa kú happy new year ní 2023 pẹ̀lú ògo Ọlọ́run. Nígbà náà Mi ò ní dòkú, ẹ̀yin náà ò tí ì ní dòkú gbà náà pẹ̀lú ògo Ọlọ́run. Àwa méjèèjì, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí àtèmi náà, láyé láàyè láyé ìdùnnú láwà o. Ká tó máa lọ, ẹ̀yin tẹ́ ń wò mí ní orí Facebook, channel wa yìí wà lórí Facebook o. Facebook page wa sì ń jẹ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ follow wa ń bẹ̀. Bákan náà, a wà lórí Instagram, Gbàgede Ìmọ̀_22 òní Instagram channel wa ń jẹ́. Bẹ́ẹ̀ náà la wà nínú YouTube fẹ́yìn tẹ́ ń wò wá ń bẹ̀ direct. Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube o. Ẹ ṣàwo ibi tí wọ́n kọ subscribe sí lórí YouTube, kẹ́ ẹ bá wa tẹ̀ ẹ́. Tẹ́ ẹ bá tẹ̀ tán, táyé lẹ́tẹ̀ yìí, ó kù Kẹ́hìndé. Kẹ́hìndé ẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́. Kí ni Kẹ́hìndé ẹ̀? Òun náà ní notification bell. Aago kan ni tí wọ́n yọra yà sí ẹ̀gbẹ́ ẹ̀ kékeré báyìí. Ẹ bá ti tẹ̀ ẹ́, aago yóò gbé àwọn nǹkan kan wá. Ìtó kan all all, ẹ ṣá tẹ̀ yẹn náà. Ẹ bá ti tẹ̀ ẹ ti dára wa nìyí. Ètò túmọ̀ sí ni pé ẹ túmọ̀ aago tẹ̀tẹ̀ ni pé gbogbo ìgbà àbí àkókò tá a bá ti ju ètò kan sí orí channel wa yìí, wọ́n máa wá gbé alámí ẹ̀ fún yín. Ìyẹn ni pé wọ́n máa gbé notification ẹ̀ wá pé lórí BGI TV wọ́n tún ti ju ètò báyìí báyìí síbẹ̀. Ṣe wá ní lọ́dún yìí o, ṣe ní lọ́dún yìí, ètò tẹ́ máa gbádùn máa pọ̀ o. Nínú ọdún yìí, oríṣiríṣi ètò lẹ́jẹ̀ gbádùn nínú ọdún yìí. Mo kà náà níbi ìjẹta àjọ New Year, à ń pè ètò kan ní àwọn gbajúmọ̀ láwùjọ, ètò tó pàtàkì tí mo fẹ́ kẹ́ máa wò ni, àtàwọn ètò míì torí àsìkò. Ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan, ẹ jẹ́ àjọ jẹ̀gbádùn ètò tá a fẹ́ ṣe lónìí, nítorí pé èmi fẹ́ kẹ́ ẹ yá mi létí yín ni o, ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ wá bá ń ké sálára, kẹ́ bá ń ké sájèrò, kẹ́ bá ń ké sí ọ̀wá ọ̀rọ̀gún àga wípé kí wọ́n jókòó, kí wọ́n yá mi létí wọn, kọ́ wá fi tígbéyàwó ọ̀rọ̀, torí pé ń tàṣọ lónìí, Yorùbá lèmi fẹ́ bá sọ̀rọ̀, ọmọ Yorùbá ni mo fẹ́ bá sọ̀rọ̀. Kí ló dé tó jẹ́ pé tí wọ́n bá ń pe Yorùbá ní láàdì, yóò tún máa gbọ́ ọmọ ẹran jó? Kí ló ṣẹlẹ̀? Èmi rò pé àwọn Yorùbá sọ pé ipò àgbàlá ń bá gbà ni. Kí ló wá ṣẹlẹ̀ tó jẹ́ pé odindi àgbàlagbà sọ̀rọ̀, ọmọdé sì sọ pé ẹnu àgbà rùn? Bàbá Bánjí Akíntóyè, bàbá yìí tí wọn ò bá tí 90, wọ́n ti súnmọ́ 90. Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, ó dá mi lójú gbangba pé tí wọ́n bá ti 50, wọn ò tí 60. Àní tó bá jẹ́ pọ́n ti 50 o, wọn ò tí 60, ní tó dá mi lójú ni. Bàbá wa yọ òkè tí ẹ̀jẹ̀ ní 60 years ni wọ́n. Ṣé tá a bá wá yọ 60 kúrò nínú 90, kí ló kù? Ó sì kù 30 years. Ọmọ 30 years tó yàn bí tó dájú gbangba, ọmọ 30 years ó lè bíyàn. Eléyìí fi yé wa pé ó kéré tán bàbá Bánjí Akíntóyè wọ́n ti wà ní ọmọ 30 years kí wọ́n tó bí Olúwa Pẹ̀lúmi Jẹ́ngbèsì. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, eléyìí fi hàn wá pé ká ní pé bàbá Bánjí Akíntóyè ti bímọ ní ìgbà náà, wọ́n á ti bírú Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì. Ìyẹn tí àwọn ọmọ bàbá wọn ò bá ju Barrister Pẹ̀lúmi lọ. Bírú bàbá yẹn bá wá sọ̀rọ̀, bàbá mi máa ń pa òwe kan, á ní sọ̀rọ̀ tútù fún arúgbó, má bí ọ̀kan nínú, sì wọ́n lọ lálàáfíà, torí pé wọ́n fẹ́rẹ̀ lò gbà wọ́n tán. Á ní sọ̀rọ̀ tútù fún arúgbó, má bí ọ̀kan nínú, Torí pé wọ́n fẹ́rẹ̀ ló gba wọn tán sí wọ́n lọ lálàáfíà. Kò sí ohun tó yẹ kírú bàbá Bánjí Akíntóyè sọ tó máa múrú Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì fún lésì. Ó dáa, káàtì ẹ̀ wá sọ pé gẹ́gẹ́ bí lọ́ọ̀yà ẹ fẹ́ fún wọn lésì. Orúkọ ọmọ máa ń ro ọmọ ni Ọlá jẹ́ kí n gbọ́ èsì, Ọlájẹ́ngbèsì. Káwá sọ pé ọlá yẹn dédé bẹ́ẹ̀ lóòótọ́ bó ti ṣe dé. Gbogbo ọ̀rọ̀ kan ló lésì, kì í sì ṣe gbogbo èèyàn lá máa fún lésì bí ẹgbẹgbẹ wa ni. Káti ẹ̀ wá sọ pé Barrister Pẹ̀lúmi fẹ́ fún bàbá lésì, kò sí tó burú. Barrister mọ bàbá dáadáa, bàbá náà sì mọ̀ ọ́n. Kí ló dé tí Barrister Pẹ̀lúmi ò lè gbé kọ́ọ̀lù? Ẹ̀ ló bàbá, ọmọ yín ni o, ohun tí mo gbọ́ tẹ́ sọ yìí kò bófin mu. Ẹ ṣe jẹ́ àṣẹ báyìí, kẹ́ jẹ́ àṣẹ báyìí, kẹ́ jẹ́ àṣẹ báyìí. In tó dá mi lójú ni pé ó súnmọ́ kí bàbá ronú pẹ̀lú Pẹ̀lúmi. Òkè bàbá ò wá ronú pẹ̀lú Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, ìyẹn ò gba Pẹ̀lúmi láyè, kò fún láṣẹ láti wá lọ sórí social media láti wá máa lọ sọ ohun tí bàbá sọ, kó tún máa wá sọ ọ̀rọ̀ sí wọn bí ẹni pé ìwọ ló lágbà lé. Bí mo ṣe wà yìí, wọ́n pe kinní kan ní personal opinion, ìyẹn ni pé èròǹgbà oníkálukú. Òyìnbó dẹ̀ sọ pé you must respect personal opinion, ìyẹn ni pé a gbọ́dọ̀ pọ́n, a gbọ́dọ̀ ṣàpọ́nlé èròǹgbà oníkálukú. Oníkálukú ní ẹ̀tọ́ sí èròǹgbà ẹ̀. Everybody has right to his or her own opinion. Tèròǹgbà tẹ́lẹ̀ láti lẹ̀ wá, Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì máa ń jẹ́ kó yé wa pé òun ò sí nínú Yorùbá Nation agitator àbí kinní kan. Kọ́ tiẹ̀ máa wá pè l'agitator yẹn ò tẹ́ èmi lọ́rùn, because àwọn tí wọ́n ń béèrè fún Yorùbá Nation, they are never agitators. Wọn kì í ṣe agitator. Self-determination ni wọ́n ń béèrè, ni wọ́n ń ṣe. They are asking for self-determination. They are not asking for agitation, or they are not agitating for anything. Àwọn Yorùbá Nation self-determinant ló yẹ ká máa pè wọ́n. It's not Yorùbá Nation agitator. Àwọn tí wọ́n ṣe self-determination fún Yorùbá Nation, ìyẹn ló wà ní òfin. Barrister Ọlájẹ́ngbèsì náà dẹ̀ mọ̀. Àwọn ẹni yìí láti ilẹ̀ lèmi ti mọ̀ pé Barrister Pẹ̀lúmi ò ní sympathy fún Yorùbá Nation, but wọ́n bínú, wọ́n lòdì sí ìfìyàjẹni tó ṣẹlẹ̀ ní ilé Sunday Igboho. Ìdí rèé tí Barrister Pẹ̀lúmi fi di lọ́yà fún àwọn 12 àti fún Olóyè Sunday Igboho lórí case bí wọ́n ṣe lọ destroy ilé ẹ̀. Kì í ṣe lọ́yà fún Yorùbá Nation. Ẹ̀yin tẹ́ ń ṣìgbọ́, tẹ́ ẹ̀ dàpọ̀ tẹ́lẹ̀ láti ilẹ̀, ẹ kàn ń ṣìgbọ́ ni. Láti ilẹ̀ Barrister Pẹ̀lúmi ló ti jẹ́ pé kò support ọ̀rọ̀ Yorùbá self-determination àbí Yorùbá Nation, kò support. Ó ti máa ń sọ láti ilẹ̀. Ó ti sọ pé constitutionally òun believe nínú wọn Nàìjíríà, ṣùgbọ́n òun against ìfìyàjẹni tó ṣẹlẹ̀ nílé Sunday Igboho. So resignation Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì kò túrú kan báyìí lára Yorùbá Nation. Ó resign, kò resign, kò ní contribution kankan tó ṣe sí determination of Yorùbá Nation or self-actualization of Yorùbá Nation. Ìgbà Yorùbá Nation, Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì ò ní contribution kan nú ẹ̀.
Ẹnu tó ń ṣe fún Yorùbá ni pé ìfìyàjẹni tó wáyé nílé Olóyè Ìgbòho, òun jà fún. Inú mi dẹ̀ dùn kó padà sọ́nà nínú lẹ́tà tó fi ránṣẹ́ pé resignation òun o, kò sọ pé kóun má bá case tóun bá lọ lórí Lady K àtẹnìkan tó kù, kò ní kóun má bà délẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí lọ́ọ̀yà Olóyè Ìgbòho, òun resign from time. Kò sí nínú àwọn lọ́ọ̀yà tí wọ́n ń lọ bá Ìgbòho, tí wọ́n ń jà fún Ìgbòho ní Bẹ̀nẹ̀, kò sọ Lájẹ̀ngbèsì ń bẹ̀. Ẹnu tóun wà fún ó ní pé Ọlájẹ́ngbèsì ní lọ́ọ̀yà tó ń jà fún ẹ̀tọ́ Olóyè Ìgbòho ní Nàìjíríà fún owó tí wọ́n ní kí wọ́n gbà lọ́wọ́ ìjọba, 50 billion, tí ilé ẹjọ́ dẹ̀ sọ pé 200 billion, tí ilé ẹjọ́ dẹ̀ sọ pé kán lọ san 50 billion. Ibì kan ṣoṣo tọ́lájẹ́ngbèsì ti ṣe èmi tó dẹ̀ dá mi lójú pé pẹ̀lú ọmọ Yorùbá tó kù ò ní pé, why must he go to social media? Kí ló dé tó jẹ́ pé bàbá sọ̀rọ̀ tàì sọ̀rọ̀ tó ọ̀rọ̀ tó dẹ̀ sọ ọ̀rọ̀ tó ní meaning ni? Láti last year ni bàbá ti send first and second major lórí ọ̀rọ̀ self determination Nàìjíríà. Ẹnu tó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ṣe ó ní kí wọ́n conduct referendum, in which the government refused to conduct it. Ó yẹ kí Barrister Ọlájẹ́ngbèsì sọ̀rọ̀ sí yẹn, but because wọn ò ní sympathy fún Yorùbá Nation, wọ́n against them bluntly, wọ́n ignore area yẹn, wọ́n sọ̀rọ̀ sí. Bàbá tó dẹ̀ sọ pé kò ní selection ní Ọ̀ṣun State àti Èkìtì State, bóyá Ondo State ẹni, bàbá correct, bàbá yẹn correct. Ìdí rèé o. Ìdí ni pé first force majeure and second majeure tí wọ́n ṣe yẹ, ó ti fi hàn pé in tó dẹ̀ kù kí Nigeria government ṣe ni kí wọ́n conduct referendum. Ẹ̀yin ọmọ Yorùbá tó nínú àwọn olórí yín sọ pé báyìí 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 o, ẹ gbọ́, ṣé ẹ tẹ̀lé àbẹ́ tẹ̀lé? Fàkátì kò lé tó yẹn. Both home and abroad, both Yorùbá in diaspora and at home, ẹ jẹ́ kó jẹ́ kí wọ́n ṣe referendum, kó conduct ẹ̀. Ẹni bá win, bá ṣe sọ tó yìí, àwọn ọmọ prominent Yorùbá kan tí wọ́n sọ pé rárá, Nàìjíríà làwọn tẹ̀lé, fine, ẹ jẹ́ kó gbé sí dìbò. Kò sí nǹkan tó ń jẹ́ referendum ju ìdìbò lọ. Tí Nàìjíríà gọọmẹ̀ bá mọ̀ páwọn láyà, ẹ jẹ́ kí wọ́n gbé sí dìbò, kó ní kálukú lọ dìbò fún. Ṣé Yorùbá Nation ló fẹ́ àbò fẹ́ bá Nàìjíríà lọ? Èyí tó bá win lámọ̀ kó win. Ṣùgbọ́n torí pé Nàìjíríà gọọmẹ̀ntì mọ̀ pé mo tẹ̀lé Yorùbá Nation máa win ni mi ò bá Yorùbá Nation lọ, ni wọ́n ṣe ń bẹ̀rù láti conduct tó ń pè ní memorandum referendum látọjọ́ yìí. For the fact pé bàbá yẹn wá sọ̀rọ̀ Yorùbá nítorí kọ́mọ bá dáràn, torí tọ́mọ bá dáràn bí ṣe lórúkọ, kí ló kan ti pẹ̀lú mi ń bẹ̀? Ìjà Olóyè Ìgbòho tóun ló ń gbé nǹkan tù, ọ̀rọ̀ tí bàbá sọ ò affect ẹ̀. Kí ni wọ́n sọ? Wọ́n ní kò selection 20 ní yíyá yìí ní Yorùbá state, Yorùbá state méjì tó yẹ kán ti ṣe, Ondo àti Ọ̀ṣun State. Ẹ̀ṣọ́ wá jẹ́ tuntun ní bóyá Èkìtì dẹ̀ ní àtọ̀ṣun, kí wá ní big deal tó wà ń bẹ̀? Wọ́n ṣe sọ rú ẹ̀ ni. Ṣó affect ọ́fíìsì tiẹ̀ ni? Ṣó disturb ẹ pé kó máa adjudicate case ni? Ṣó disturb ẹ pé kó má lọ fight case tó ń fight lọ́wọ́ ni? Ṣó ti pè wọ́n ní terrorist ni? Àbó tí kò bá lè di tó ń jà fún pé kì í ṣe terrorist? So what is your own láti wá lọ sí social media? You did not even call the man. Ní bó ṣe dàgbà tó yẹn, o ò pè wọ́n. Ní tó dẹ̀ ṣe ni pé o lọ social media, lọ against bàbá yẹn. That is why táwọn orí àwọn èèyàn fi gbóná náà. That is why torí àwọn èèyàn fi gbóná. That is why táwọn èèyàn fi sọ̀rọ̀. Why will you just go to social media and started talking rubbish? Ìwọ ni kọ́kọ́ lamòfin tó wà nílùú yìí. For as a matter of fact, gbogbo àwọn the remaining lawyers, ṣe bí wọ́n gbọ́ nǹkan tí bàbá yẹn sọ, kì í ṣe pé tí wọ́n di.
Wọn dẹ̀ wò kó máa dent image àwọn, but because you have hatred for Yorùbá nation, tọ́sùn state dẹ̀ jẹ́ state ẹ, and more or less you are a politician of which you are even in, you have the intention. Ó sì wà lórí ẹ̀mí Ọlájẹ́ngbèsì pé òun fẹ́ dupò. That is why tó fi against wípé kò sí election, torí pé òun fúnra rẹ̀ náà ló ṣèlú ni. Tí Yorùbá dẹ̀ ń béèrè fún yìí kò tó lóṣèlú kankan lọ́wọ́. Ní tèmi rí o, bẹ́ẹ̀mi ṣe rí sí o, ìròkó disturb olóṣèlú kankan. Ẹ̀yin ẹ fún wọn ní nǹkan fẹ́, kẹ́ máa bóṣèlú yín lọ, kẹ́ máa no problem now. Yorùbá ní tí oògùn ẹni bá dáni lójú, a máa ń fi gbárí ni. Tó bá jẹ́ lódodo lódodo ní Nigeria government ló dá wọn lójú pé àwọn ṣe justice among the Nigerians, àwọn ò cheat Yorùbá, ẹ jẹ́ kó control, ẹ jẹ́ kó conduct referendum yẹn. Ẹ jẹ́ kó jáde síta kó wá conduct referendum. Ogun ní ṣi ni mú, èpè kì í ṣi níjà. Tí Nigeria government bá pọ̀ mọ̀ pé yes, lódodo lódodo aláyà àti ṣe dáadáa sí ìlú tó fine, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá o, ní táwọn kan sọ rèé o nínú yín o. Ẹ̀yin tí ẹ bá ní ọwọ́ sí, ó yá. Ẹ̀yin tẹ́ ẹ bá lọ́wọ́ sí, ó yá. Yorùbá ní kọkùnrin tàtọ̀rìn, kóbìnrin tàtọ̀rìn, káwáwé wo ló máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Bọ̀bọ̀ kọ̀ọ̀ràn kan ṣe bẹ́ẹ̀, níṣẹ́ lẹ́ ń dọ́ya, lẹ́ ń wí chọ́ǹtì àwọn ọmọ Yorùbá tó bá ti sọ̀rọ̀, àwọn ọmọ Yorùbá tí wọ́n bá ti hùwà, tó bá ti ṣe nǹkan kan tẹ́ ẹ rí pé kò tẹ́ yín lọ́rùn, àfi kẹ́ ẹ ní kí DSS lọ gbé wọn. DSS kẹrẹ́ fojú wọn rí tútí Fúlàní pa nílẹ̀ Yorùbá. Ṣé wọ́n dédé dìde lẹ́nìí pé ó yá, a fẹ́ lọ ni? Wọ́n dédé dìde. Ìyà tí ń jẹ Yorùbá bọ̀ nísìn ọjọ́ ti pẹ́, kásòdodo. Wọ́n ti ń cheat Yorùbá bọ̀ ọjọ́ ti pẹ́ gan. Láti gba independence náà ti teach Yorùbá, ti cheat Yorùbá bọ̀. Ẹ̀yin orí kan tí Yíbò àti Fúlàní ṣe ni. Awólọ́wọ̀ pẹ̀lú Nnamdi Azikiwe ni wọ́n jọ win election. Kí ló wá ṣẹlẹ̀? Awólọ́wọ̀, Nnamdi Azikiwe dẹ̀ gbẹ̀yìn gbẹ̀yìn gbẹ̀yìn, ó lọ bá Tafawa Balewa ní òkú ọ̀la tó wọn àtàwólọ́wọ̀ tọ́jọ́ máa gbó ètò synergy. Ó dẹ̀ lọ lẹ́yìn, ó dẹ̀ lọ bá Nnamdi Azikiwe. Kán tó mọ tó ṣẹlẹ̀, wọ́n form unity government, wọ́n yọ Yorùbá sọ́tọ̀. Ẹ lọ sí títì ọmọ Yorùbá, ẹ lọ sí street ọmọ Yorùbá kiri, ẹ lọ sí ìlú Yorùbá káàkiri káàkiri, kẹ́ ẹ lọ wo iye population ọmọ Yorùbá mélòó ló jẹ́ graduate ló ń gun ọ̀kadà. Kẹ́ ẹ wá lọ sílẹ̀ Haúsá, kẹ́ ẹ lọ wo population ọmọ Haúsá mélòó ló jẹ́ graduate tó ń gun ọ̀kadà láyé. Ẹ lè rí 1% ilẹ̀ Haúsá. I am stand to be corrected. Kẹ́ sọ pé ẹ rí ọmọ Yorùbá o, ẹ rí ọmọ Haúsá o tó jẹ́ northerner o, and is a graduate with very good grade, ó wá ń gun márúwá àbó ń gun ọ̀kadà láyé. Bọ̀ ẹ lọ sí parks àwọn ọlọ́kadà kiri, kẹ́ ẹ ṣe census nílẹ̀ Yorùbá, any part of Yorùbá state, ẹ lọ síbẹ̀ kẹ́ ẹ máa ṣe census àwọn tó ń gun ọ̀kadà. Ìfà á yà wá lẹ́nu pé 90%, okay, àṣẹ 90 ti pọ̀ jù, á yà wá lẹ́nu pé the highest percentage of ẹ tó ń gun márúwá, tó ń wa márúwá, tó dẹ̀ ń gun ọ̀kadà, they are graduate, either polytechnic or university. But after the graduation, I mark you, 70% of those graduates ló jẹ́ pé they pay through their nose kan tó graduate. Àìmọye tó bí ẹ̀ tààrò díẹ̀. Kódà márúwá tó jàjà ń rí wà yẹn, òun kọ́ ló tún ní o. Wọ́n ìdá kan gbé fún ní installment tàbí kan gbé fún bíi driver kó lọ máa deliver lójoojúmọ́. A whole graduate, gbà tó ti mọ̀ tó bá kú jẹ́ pé nǹkan tó fẹ́ ṣe láyé ẹ̀ nìyẹn, kí ló lọ waste time fún university nígbà tí ó sì conducive environment tó máa fi ṣe iṣẹ́ tó fẹ́ ṣe? Àwọn tá a pè lólóṣèlú tí kó gbowó tó yẹ kán fi dá léṣẹ́ lẹ̀, wọ́n ti kó ná sápò, ó ti di tiwọn nìkan nú àpò wọn. Oníkálukú ronú pé báwo làwọn èèyàn ṣe fẹ́ ṣàṣeyọrí mọ́, báwo làwọn èèyàn ṣe fẹ́ ṣoríire mọ́. Mo sọ̀rọ̀ kan bíbáyìí ní bíi 2 weeks ago. Most of àwọn tí wọ́n wá padà da Nàìjíríà rú lẹ́nu, pàápàá jùlọ àwọn olórí ilẹ̀ Yorùbá, most of them, free education Awólọ́wọ̀ náà lò. Most of them, 90% of them, free education Awólọ́wọ̀ náà lò. Ìyẹn nìkan kọ́, wọ́n tún gba scholarship táwólọ́wọ̀ ṣe nílẹ̀ Yorùbá, tówó Yorùbá tó fowó Yorùbá ṣe. Wọ́n tún gba scholarship yẹn fi lọ kàwé káàkiri ìlú òyìnbó. Wọ́n wá padà dé tán, bíríìjì táwọn gùn tó sọ wọ́n déèyàn, wọ́n wá já bíríìjì yẹn má wa tá à ń bọ̀ lẹ́sẹ̀. Kì í ṣe pé wọ́n já nìkan, wọ́n wá tún wá òkè ṣèbí tí wọ́n bá tiẹ̀ já bíríìjì, a máa rómùwẹ̀ láàrin wa tó yẹ kó struggle kó wẹ̀ jáde. Àwọn tó wá lọ kó ejò, kìnìún, àkékèé, ìgò, àkùfọ́, oríṣiríṣi téèyàn òfin nílé ìwẹ̀ kọjá, wọ́n tún wá lọ kó sínú omi. Bẹ́yìn tẹ́ wà ń bẹ́ẹ̀ máa perish ni. Olóhùn affect ọmọ Yorùbá lẹ́nìí. Gbàgbéjẹ ọmọ Yorùbá ló ti di criminal despite the fact tó kàwé. Ẹnìkan wá jókòó síbi kan ní ìtọ́pọ̀ ti Yorùbá nation. Kí ló dé tí Yorùbá bí káwa náà kọ́ tiẹ̀ bíra wa? Why is Yorùbá asking for a nation? Why now? Why are they asking now? Kí ló dé tó jẹ́ ẹ̀sìn ló wá lé kókókókó lọ́nà àwọn fẹ́ lọ sẹ́ẹ̀? Ṣé bí nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yìí ni? Ṣé bí ìyàtọ̀ fi ń jọ ọmọ Yorùbá ni? Ẹ lọ sí private schools, graduate lẹ máa bá ń bẹ ìlú ní salary wọn 25,000, 30,000 ní Nàìjíríà tá a wà yìí, tó jẹ́ pé even if you are holding 200,000 kò tó ẹ náà. Èló ní percentage ẹ̀ sí owó dọ́là? $1 now tí mi bá ṣì bóyá 560, ẹ jẹ́ ká bù kéré bẹ́ẹ̀, ₦560 $1. Ẹ wá yọ 560 kúrò nínú 25,000, ó jẹ́ èlò? Ó já many dollars fún odindi 30 days. Ẹni tá a dẹ́ sọ yìí o, ó níyàwó lé o, ó lọ́mọ bíi méjì. Ìmí ìwà òtítọ́ yàwó fẹ́, ó wà nílé bá, ó wà nílé ìyá ẹ̀, ilé ìyá ẹ̀ náà ló wà tán tí ń rán léèwé. Ó jáde léèwé ọ̀hún tó tún padà sí ilé ìyá ẹ̀. He cannot even afford just one room. Owó tó fẹ́ fi sanwó yẹn dà? Ẹni tó bá kàn wà fortunate lájàjà ríṣẹ́ 30,000, 40,000 naira in a month. Àìmọye kásùkájí Nigeria Enterprises, àìmọye kásùkájí Nigeria Limited. Gbogbo ọ̀rọ̀ tí ò yẹ kán pé rí ní àgbàlagbà sí náà máa pè sí kiri. After university days, after his years, long years in university and polytechnics, after time tó ti lọ waste in tertiary institutions, ó mú very good grade jáde, ó wá kú very good job tó fẹ́ fi ṣe. Àwọn ọmọ tí wọ́n náà máa rán síbẹ̀, àwọn dẹ̀ ni wọ́n kó wa náà tó owó tó yẹ kán fi dá industries, tó yẹ kán fi dá companies sílẹ̀, àwọn ni wọ́n kó náà o. Àwọn ọmọ wọn náà tún máa wá wà ní the best companies tó ń ṣiṣẹ́ lélẹ̀ tó bá wà Nàìjíríà nù wọn. Ẹ jọ sọ́wọ́n mẹ̀kúnnù dáràn ni. Ẹ lọ gbogbo federal parastatals káàkiri, northerners náà hold bẹ̀, àwọn ni wọ́n head ẹ̀, ni wọ́n ṣe ń gbà ọmọ northerners ẹgbẹ́ wọn síṣẹ́ tí wọ́n fi Yorùbá sílẹ̀. Yorùbá ò kàn déédéé jí lé nìkan láwọn fẹ́ lọ. Gbàgbéjì ọmọ Yorùbá wà lọ òyìnbó, ẹ lọ síbẹ̀ káànú. Ẹni ríṣẹ́ tó dánú wọn tó ṣe nínú òtútù, aṣọ bíi mẹ́jọ lẹlòmí máa wọ̀, ẹlòmí ṣiṣẹ́ mẹ́ta mẹ́rin pọ̀ before he or she can make the two ends meet in abroad. Lèmi ṣe máa ń cherish àwọn tó bá ní pé bàbá gbàgede ẹgbàáyé báyìí, máa tún máa ń rò lọ́kàn mi ni pé owó tẹ́ fi nira pa, ẹ tún sì ń ṣàánú ẹnìkan nú ẹ̀. Lèmi ṣe máa appreciate wọn. Àwọn tẹ́ bá ní tí wọ́n yọ owó tí wọ́n fún yín ní kọ́bọ̀ láti lo òyìnbó, ẹ respect wọn o. Alẹ́ ní ṣiṣẹ́ tó dánú wọn sẹ́, tó ṣiṣẹ́ tó dáa, ẹ lọ wo condition kan fi ṣiṣẹ́ yẹn. Ẹlòmíì inú òtútù, ẹlòmíì tó bá lọ láàárọ̀ tó dọ̀tún la. Ìjọ wo la fẹ́ ṣe yẹn gbà? Á dẹ̀ nílùú tó yẹ kó take care wa. A ní country tó ní owó yìí. Kí lamẹ́ríkà ní lówó? How rich are they? Ṣé wọ́n lówó tó wà ní? Ṣé wọ́n lọ́rọ̀ tó wà ní? Bẹ́ẹ̀ tó nípa jẹ́ prodigal son, àyàtọ̀ sọ́mọ onínàkúnà. Ẹ lọ yáwó nílùú òyìnbó. Àwọn tẹ́ fẹ́ lọ yáwó lọ́wọ́ wọn, jíìpù tẹ́ gbé dọ́dọ̀ wọn gan tún ju ti ẹni tó jó lórí tiwọn tó ń lò lọ. Òkè ẹ̀ tó wá yáwó yẹn náà tán nìyẹn. Ẹ pín mọ́ra yín lọ́wọ́, ẹ kó sínú personal account yín. Owó tẹ́ forúkọ gbogbo Nàìjíríà yá, ẹ kó sínú personal account yín, ẹ tún wá padà kó lọ síbi tẹ́ ẹ ti yá, á wá jẹ́ personal account yín lọ́hùn. Are we fools? Oríṣiríṣi companies ló wà nílùú yìí nígbà táwa ń gbọ́njú bọ̀. Where is Bata today? Where is Leonard?
Where is Dunlop Elite? Where is Volkswagen? Where is UTC? Where is kí ló ń pè Volkswagen? Where is Peugeot? Níbo ni gbogbo àwọn companies ńláńláńlá tí mo sọ yìí wà? Ẹnì kankan wọn ò dẹ̀ gbà less than 10,000 to 20,000 Nigerians ṣiṣẹ́. As soon as they left Nigeria, they became jobless. Bàbá ẹnìkan dẹ̀ ni wọ́n. Ṣé tí àwọn companies yẹn bá wá wà nílùú yìí padà ni, ṣé ọmọ Nàìjíríà máa wáṣẹ́ kiri? Àjàòkúta ló ń jẹrà mọ́ ibi tó ń jẹrà mọ́ yẹn. Ìjọ tí mo débẹ̀, mo sun ẹkún, ẹkún gidi tààrà, nítorí pé iléeṣẹ́ tẹ̀ ń wò yẹn, wọ́n ló lè gba 50,000 Nigerian graduates síṣẹ́, 50,000 Nigerian graduates. I hope Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì is listening to me now. Is gbogbo tó ń sọ yẹn, wọ́n sọ nítorí pé àwọn wà fortunate láti tètè ráyè practice láti di nǹkan tí wọ́n dà lénìí. Àwọn òbí wọn ń dunnú pàwọn ọmọ léèwé. There are a lot of parents out there, there are a lot of brilliant students even than himself out there tí wọn ò rí iṣẹ́ yẹn fi ṣe, tí wọn ò rí certificate yẹn lò, tí wọn ò rí kọ́bọ̀ gbà. That is why wọ́n fi sọ pé àwọn against Yorùbá Nation. You see the rate tí wọ́n fi ń tẹ Yorùbá mẹ́rẹ̀ ní Nàìjíríà lẹ́nìí, the synergy can never work again. Gbogbo ẹnu ni mo fi sọ, the synergy is not working. Àpapọ̀ wa yẹn ò ṣiṣẹ́, kò ṣiṣẹ́ lásán, kò ṣiṣẹ́. Ìyà yẹn ti pọ̀jù fún Yorùbá, ìnira yẹn ti pọ̀jù fún Yorùbá. Tẹ́ bá jàjà gbé mọ́tò pàǹdùgolo náà tẹ́ lẹ́ǹgbé jáde lọ, the rate táwọn èèyàn máa fi beg, tó máa fi tọrọ, ẹlòmíì ṣe fine bara, ẹlòmíì ṣe decent bara, wọ́n gbójú tì ní, wọ́n gbé ìtìjú, wọ́n gbé tì ní. At least they want to eat something. Ẹlòmíì wà láti àárọ̀ ṣúlẹ̀, he cannot proud of even gàrí láti mú. Níjọ́ wo la fẹ́ ṣe yẹn gbà nílùú yìí? Níbo la fẹ́ kírù yẹn end wá sí? That is why people are clamouring for Yorùbá Nation. Kí kò ń ṣe pé wọ́n kàn dìde lénìí, wọ́n sọ pé àwọn fẹ́ lọ. Àṣẹ̀ṣẹ̀ jọ wà papọ̀, àṣẹ ń jẹ́ Nàìjíríà. Inú tiwa náà dùn láti jẹ́ Nàìjíríà, ṣùgbọ́n Nàìjíríà tá à ń jẹ́ yẹn, ńṣe kọ́ ni àǹjírí ìyànà, níṣe Nàìjíríà ìyà everyday. Òun la ṣe sọ pé òkè tó bá jẹ́ pé kí lorúkọ ẹ̀, tó bá kú jẹ́ pé àgùntàn yín sọ pé òun ò bá ewúrẹ́ ṣe, ewúrẹ́ tiwa ò sọ pé òun ò bá àgùntàn ṣe. Àgùntàn ló ń sọ fún wa pé ìyá òun ò bí dúdú always. Ẹ̀yin lè prove supremacy lórí Yorùbá, and that is the more reason why Yorùbá say they want to go. So I'm using this opportunity to tell you, Mr. Barrister Pelumi Olajengbesi, nobody ever sends anybody to love or to like Yoruba Nation or to help them determine Yoruba Nation. No. But what we are saying is that inú yín dùn sí one nation. Ṣé inú yín dùn sí bí Nàìjíríà, bí ilẹ̀ Yorùbá ṣe ń lọ yìí? Ọmọ ọlọ́mọ tí ò ṣẹ̀ṣẹ̀ kankan, ẹ̀yin náà kúkú rí, ẹ̀yin kú ní lọ́ọ̀yà ẹ̀. What has he done wrong? Ilé ta ló yẹ kán destroy nínú Olóyè Sunday Igboho àti Gumi? Ilé ta ló yẹ kán destroy? Ta ló ti commit ní tá à ń pè ní treasonable felony sí Nàìjíríà nínú Gumi àti Sunday Igboho? Ta ló ti bàlú ìjẹ́ bíi Gumi àti Sunday Igboho? Nígbà tí kì í ṣọmọ àlè, ṣé kó lajúlẹ̀ kó jẹ́ kí wọ́n destroy àwọn fa ẹgbẹ́ ẹgbọ́n tó máa ń sọ gbogbo gbà aláwọn bàbá wa, àwọn sisters wa tí wọ́n rape, àwọn màmá wa tí wọ́n jẹ́ kán lóko mọ́? And it is true. Go to villages, ẹ lọ sáwọn oko káàkiri, kò ní yà yín lẹ́nu kárò oko máa sọ fara lé pé ẹ fi iṣu ránṣẹ́ sí wa, ẹ fi gàrí ránṣẹ́ sí wa, ará oko, because they couldn't go to village, they couldn't go to their farms anymore and they are hungry. Wọn ò lè lọ sóko mọ́, ebi dẹ̀ ń pa wọ́n. Ṣé kí wọ́n lọ kí Fúlàní tí wọ́n gbé kọ́ máa béèrè 3 million? Ṣáwọn ọmọ wọn gan tì tú 3 million jọ? Àbí kí ẹni tó bá tiẹ̀ ní lucky ni wọ́n á jí gbé tí wọ́n máa béèrè ransom, wọ́n máa ṣàmì ìpasoko ń bẹ̀ ni. Gbogbo ará oko ti ń sá wá gbòòrò sí. I fear for this country. Mo dẹ̀ fear fúnlẹ̀ Yorùbá. In the next 3 years, ọlọ́jà aró jẹjẹ mọ́lẹ̀ Yorùbá nínú tàǹbà bọ̀ yìí. À ń sọ, oníkálukú ń gbọ́n rí, oníkálukú ń gbọ́n rí. A rò pé bóyá àwọn kan ni wọ́n dáràn ni wọ́n béèrè fún Yorùbá Nation. Ìjà gbogbo wa ni wọ́n ń jà lọ́wọ́ wa ní jẹ́ kó pẹ́ kó tó yé wa. That is my own plight, that is my prayer. Ṣe rí tó bá lọ pẹ́ kó tó yé Yorùbá, Tó bá tó ti bọ́ǹsìn, tó ti bọ́ǹsìn, ìjà táwọn ajá àwọn àrọmọdọ́mọ wa náà tún wá padà já o. Àwọn bàbá bàbá wa ti jà kọjá torí pé wọn jàjà yẹn lájàyè. Ó làwọn ọmọ náà tún ṣe, làwọn ọmọdọ́mọ wọn náà tún béèrè. Ẹ mọ̀ ìyà tó jẹ owó lọ́wọ́, ẹ mọ̀ irú ikú tí Bọ́lá Ìgè kú. Ṣebí mo gbé fídíò ẹ̀ wá bíbà. Ikú tí Bọ́lá Ìgè kú ò yàtọ̀ sí pé ń béèrè self determination, ó béèrè Yorùbá nation now. In fact, he even said it in that video tí mo play jọ yẹn. Ó ní nígbà tá a bá dé Yorùbá nation tán, ó dẹ̀ sọ àwọn nǹkan tó máa ṣẹlẹ̀. That very day, mo mọ̀ pé jọ́ yẹn ló ti gbọ́jọ́ kú. Ọmọ Yorùbá ló wà president o. Àwọn circumstances tó dẹ̀ rọ̀gbà mọ́ ikú Bọ́lá Ìgè ṣó ṣe gbọ́ sétí ni. I was once a security man. Òyìnbó ní you don't leave your beat without a proper reliever. Ntóyìnbó yẹn sọ nìyẹn, ntí security law sọ ni o gbọ́dọ̀ fi ibi tí wọ́n pín ẹ sí sílẹ̀ ọtí tó bá rẹ́ni tó máa bẹ́ẹ̀ dúró síbẹ̀ náà. Kí gbogbo ọlọ́pàá tó wá fi ń ṣọ́ ẹnìkan kó wá sọ pé òun lọ jẹun, àwọn lọ jẹun at the same time, wọ́n dẹ̀ pa ọkùnrin tán, ẹ wá padà dé pé gbà ẹ lẹ dé padà, definitely ejò lọ́wọ́ nú. Ta ló wá pátá lámọ̀dí sí? Irú kú wo ló kú? Ikú pòun náà ń jà fúnlẹ̀ Yorùbá ni. Abíọ́lá kì í ṣe pàtí gbéjọba fún ló ń ṣe wọn, ojú òtí làǹgbà tá a sọ yìí ni. Ikú Yorùbá l'Abíọ́lá kú. Wọ́n mọ̀ pé tábíọ́lá bá gbàjọba, Yorùbá gba independence, torí pé wọ́n mọ irú level of connections tàbíọ́lá ní. Ṣàbíọ́lá tó jẹ́ tẹ́ bá wọ Buckingham Palace ńgbà yẹn, ẹ bá picture Abíọ́lá tó ga látòkè délẹ̀ ni. Ẹ bá picture Abíọ́lá tó ga látòkè délẹ̀ ní Buckingham Palace, ní palace ọbabìnrin ilẹ̀ United Kingdom. Ẹ bá picture Abíọ́lá ń bẹ̀ níbi tó ní connection dé. Níbo ló ti fẹ́ sọ̀rọ̀ ní owó ọ̀tọ̀ ti gbóhùn ẹ̀? Wọ́n á wá jẹ́ kí yẹn jẹ́ president Nàìjíríà. Yóò bọ́ wà ní gbòmìnira. That was why tí wọ́n fi gbéjọba yẹn fún. Kò ṣe pé nítorí nǹkan mi, àwọn Haúsá pera wọn ni. Nítorí wá dùn mí ni pé Yorùbá náà wà náà tó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn. Níjọ́ wo la fẹ́ fọ̀tẹ̀ sílẹ̀ Yorùbá? Ẹnu bàbá Bánjí gbà kan tó sọ yẹn, gbogbo ẹnu mo fi sọ pé ẹnu ẹ gbà wọn ò ṣì sọ. Kò sí nǹkan tó le, kò sí tí bàbá yẹn béèrè ju pé òkè, a ti sọ fún yín, wọ́n ti submit first major fún yín, first and second one, fine. In tó kù nísìn ni pé òkè, ṣé Nàìjíríà gọọmẹ̀ntì rí? Ṣé ń tẹ̀yìn béèrè rè? Ẹ̀yin kan nínú Yorùbá ń tẹ̀yìn béèrè rè, òkè, ẹ kó gbogbo Yorùbá jọ, ẹ conduct tó ń pè ní referendum fún wọn, ẹ conduct election, ẹ jẹ́ gbogbo questionnaire ni, let everybody fill it, ẹ jù síta. If you have confidence in yourself, kò lè. Ó ṣẹlẹ̀ South Sudan, Nàìjíríà kọ́ lákọ̀ọ́kọ́, South Africa náà kọlù fún sìn. Àwọn àìmọye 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 Barbados àbí kí náà ní kí n máa pẹ̀lú yẹn, àwọn náà ṣe tiwọn láìpẹ́ yìí. What else? A lot of countries like that. It's not a big deal. Yorùbá kọ́ lákọ̀ọ́kọ́, and èèyàn kan ò gbọ́dọ̀ wá criminalize àwọn tó bá béèrè fún kan. They are not criminals in as much tó bá ti ṣe in a violent way. So what else? You should not penalize them, you should not criminalize them. Kì í ṣe pé ká sọ wọ́n di criminal, ká máa lọ gbé wọn sójú sí from one country to the other, ká máa lọ arrest wọn bíi tí Nàìjíríà ṣe. Let me tell you, yo, Nàìjíríà ló ń control Talon. Gbogbo ẹnu ni mo fi sọ, Nàìjíríà government ló ń control Talon. Talon kò yé mọ́ tó fẹ́ ṣe lórí ọ̀rọ̀ Ìgbòho. Òun gbọ́ mọ̀ pé illegal detention làwọn fún Ìgbòho ń bẹ̀, but egun tá a so májá lọ́rùn, ṣé mọ̀ pé kolokolo ajá ni, ajá ò lè jájẹ́. Mo máa ń sọ ní gbogbo ìgbà with confidence wípé kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ sólóyè Ìgbòho pẹ̀lú ògùn Ọlọ́run. Bó kú kọ̀ràn yẹn, àwọn tó ń plan evil lọ́lọ́ máa fi kú mú ní kọ̀ọ̀kan. Báwa náà rílẹ̀ ẹni tó lóun ló tà, tó lóun ò tá, òun ò gbowó. Mi fi kú yọ anybody o, torí ó gbala máa kú. Bọ́ náà wà dà lẹ́nu, ṣó ti dánwó ọ̀hún tán, ṣó dúró náà tán kó tó kú? Ẹjọ́ ẹja fi ẹja fọ̀ tẹ́lẹ̀. Mo gbọ́ pọ́n lóyè Sunday, ọ́ní olóyè Sunday Igboho náà sọ̀rọ̀ ẹ̀, wọ́n lóun náà sọ̀rọ̀ sí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, torí pé ẹni tí ẹ lè gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, wọ́n ní akówárápá, òun náà ló kángun sọ̀rùn. Ẹ tó kángun sí olóyè Sunday Igboho jù tèmi mọ̀, àwọn méjì ni. Nítorí bá sì sọ máa ń gbàgbọ́, òun náà ni Kóìkì àti bàbá Bánjí Akíntóyè. Ṣẹ́rí tẹ́ bá gbọ́ lẹ́nu méjì lórí ọ̀rọ̀ Sunday Igboho, bẹ́ẹ̀ ni o, kò ṣe doubt. Mo fẹ́ ká dúró nísìn ká gbọ́ nǹkan tí Kóìkì sọ lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, torí pé olóyè Sunday Igboho rán níṣẹ́ kan tó fẹ́ jẹ́ fún wa. Èmi wá fẹ́ ká lọ sọ́dọ̀ Kóìkì sí ká lọ gbọ́ nǹkan tó sọ. Mò ń padà bọ̀, ẹ jẹ́ ká gbọ́ ní pápápá.
Our brother, our uncle, the man of the people, the man that believes in the cause of this Yoruba nation without no resolute and no going back. The man that has stand his ground, that have said that his people will not be marginalized, his people will not be killed. And that is one and only Chief Sunday Adeyemo Igboho. This message goes to all the mainstream media, the print media, and all the bloggers around the world. This message is coming directly from Chief Sunday Adeyemo Igboho. He has asked me to say to the world that the present situation that you might have been hearing from different paper, mainstream media, and bloggers, that he remained firm and he remained to the cause of the Yoruba nation. He has also said that Professor Banji Akintoye, that has been a father and also stand for the Yoruba people, that he, Chief Sunday Adeyemo Igboho Oòṣà, stand firmly behind Professor Banji Akintoye and also the Ilana Omo Oodua. And also to say to every sons and daughters of Yoruba around the world that he believes in Professor Banji Akintoye and also the Yoruba Nation movement. Chief Sunday Adeyemo Igboho, that have asked me to deliver the message as a spokesman for him, that nothing has changed his way and his belief to free his people that are Yoruba from being marginalized and also being killed within the Southwest. Chief Sunday Adeyemo has said to me to deliver the message that also this legal representative hasn't changed as well. For the benefit of those of you that might not know, that the only person that is legal representative and his lawyer is our father, Chief Yomi Aliu, Senior Advocate of Nigeria. He has also asked me to tell everybody that whatever message that has come through from Pelumi Olajengbesi has not come directly from him. He has also said to me to say to the world that Pelumi Olajengbesi, that we should not allow that to distract us, to also we should remain focused, because Pelumi Olajengbesi has always represented the 12 Yorubas that were detained from his house. At no point has he ever met with Pelumi Olajengbesi. And we should not allow whatever is going between what he believes to distract us from what we believe for the movement of the Yoruba nation, and also the belief that we have with our father, Professor Banji Akintoye. Chief Sunday Adeyemo Igboho, today, the 2nd of January 2022, has asked me to say to everybody that yes, a lot of you have always been concerned for him.
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà?
Lágbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀.
But always, like he has said so many times, that everything belongs to the Creator. Everything belongs to the Creator that created him. And that is why, even at some point, and this is the message from him, that even his wife and his children did not also want him to continue with the Yoruba nation. And he insisted that Yoruba nation is not going back because he believes that his people must be free. Like I said again, this is a message coming directly from Chief Sunday Adeyemo Igboho Oòṣà to say to the world and to everybody that needs to hear that those of you that think that the damage to his house, his vehicle, those are just materialistic things of life, that he has always believed in the cause that the Yoruba people must be free. And that is why he has asked me to come back out again to deliver the message to the world, and especially to say to those that are thinking prior to now that Pelumi Olajengbesi was always the lawyer to the 12 people that were taken away by the DSS, but he was never his lawyer. And again, fáǹfààní gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, bàbá wa, olóyè wa, Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, àwọn ló rán mi sí yín. Àwọn ló ní pé kí n jáde, kí n padà wá sọ fún gbogbo ọmọ Yorùbá pé a gbọ́dọ̀ jẹ́ kí gbogbo awuyewuye tó fẹ́ ṣẹlẹ̀ láti ìjọ Jímọ̀ títí di wákàtí, pé ká lọ fọkàn balẹ̀, pé ká fọkàn balẹ̀, nítorí pé gbogbo ohun tí Professor Banji Akíntóyè bá ti ń ṣe làwọn faramọ́. Gbogbo ohun tí bàbá wa Professor Banji Akíntóyè, the emeritus, bàbá wa Chief Sunday Adéyẹmọ, wọ́n ní kí n sọ fún yín pé àwọn faramọ́, àwọn fọkàn sí, àwọn fara sí, àwọn fẹ̀mí sí, pé bàbá wa Professor Banji Akíntóyè, òun ní olórí ẹgbẹ́ Yorùbá Worldwide tó ń pè ní Ìlànà Ọmọ Oòduà. Wọ́n ní kí n sọ fún gbogbo wa pé ká fọkàn balẹ̀, pé lóòtítọ́ lódodo ó ń dùn wá lọ́kàn níbi táwọn wà, àmọ́ àmúwá Ọlọ́run ni, pé ká fọkàn balẹ̀, nítorí pé ní àsìkò kan kó tó di pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sáwọn nígbà tí àwọn ìjọba Nàìjíríà tó wá àtáàkì wọn nílé, pé àwọn ìyàwó wọn gan àtàwọn ọmọ wọn, wọ́n ní káwọn jáwọ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Àwọn nínú ọ̀rọ̀ Yorùbá Nation kò ń ṣe táwọn lè jáwọ́ sí. Wọ́n dẹ̀ ní kí n tún rán yín létí o, fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ bá rántí, ni pé ilé tó bàjẹ́, mọ́tò tó bàjẹ́, pé àìmọye ìgbà ni mo ti sọ fáwọn pé ká múùfù mọ́tò yẹn kúrò, ká múùfù ẹ̀ lọ sí ibi tó wà safe. Àwọn ní kí n fi sílẹ̀ nítorí pé nǹkan materialistic ni. So gbogbo àwa tí a bá ń gbọ́ gbogbo ohun tó fẹ́ máa ṣẹlẹ̀, wọ́n ní ká di etí wa, ibi tá à ń lọ òun ni ká fọkàn sí, pé lọ́ọ̀yà kankan kò lè dáńtà gbé dúró, kò lè dánù. Wọ́n dẹ̀ ní kí n tó fi sọ fún wa létí pé lọ́ọ̀yà kan tó sì jẹ́ agbẹnusọ àwọn tá a máa sọ̀rọ̀ tó ń ṣiṣẹ́ fáwọn, òun ni bàbá wa tí gbogbo wa ti mọ̀, tó.
Tó ń ṣiṣẹ́ takuntakun tó ń pè ní Chief Yomi Aliu, Senior Advocate of Nigeria, and that has always been agbẹnusọ àwọn fún lọ́ọ̀yà. Wọ́n wá ní kí n jẹ́ kí gbogbo wa ká gbọ́ pé o ká ṣe sùúrù, ká fọkàn wa balẹ̀ pé ìrìn àjò tá à ń rìn láṣẹdùmarè, nítorí pé Ọlọ́run ọba òun ló ní ìrìn àjò yẹn, a dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kí nǹkan kan kó da ìrìn àjò yẹn rú. Tó gbogbo ohun tí ó bá ń ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, wọ́n ní ká fọkàn wa balẹ̀. Bàbá wa Chief Sunday Igboho, àwọn ló rán mi sí gbogbo wa pé kí n lọ jíṣẹ́ fún yín bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ní kí n sọ fún yín pé àwọn ò ní nígbà tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, àwọn ò ní any relationship kankan pẹ̀lú Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì. Iṣẹ́ tó ń ṣe òun ni àwọn ọmọ tó kó lọ sí Àbújá, kò ń ṣe iṣẹ́ tí ó ń sọ òun on behalf of àwọn lọ fún ìjọba. Wọn níyẹn àwọn òràn níṣẹ́ yẹn. Wọ́n ní kí n sọ bẹ́ẹ̀ fún yín. So I hope everybody has got the message. And also, for the benefit of those of you that are still in doubt, Olayomi Koiki, according to what Chief Sunday Adeyemo has also emphasized, that I tell you, gbogbo ń tẹ́ bá gbọ́ lẹ́nu mi nìkan òun ni confirm, because I remain the spokesman for Chief Sunday Adeyemo Igboho. Gbogbo ohun tí Koiki bá ti sọ, Ọláyọmí Koiki tó bá ti sọ, òun nìkan lábẹ́ gé. So that message goes to every single one of you that is out there. Àlàáfíà ni bàbá wa. Wọ́n ní kí n sọ fún yín pé kẹ́ fọkàn balẹ̀, gbogbo àdúrà pátápátá tẹ́ ṣe fúnjọ́ mẹ́ta, gbogbo ẹ̀ pátápátá làwọn gbọ́, àti oníṣẹ̀ṣe àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì. Wọ́n ní gbogbo ẹ̀ pátápátá, àdúrà wa ń kọ́ ó ti ń gbà. Ká túbọ̀ lọ fọkàn wa balẹ̀, ká má jẹ́ kíyàn kankan, lọ́ọ̀yà kan ní, àwọn kan ní, politician ní, àwọn ẹgbẹ́ kan ní, ká fọkàn wa balẹ̀, nítorí pé ibi tá à ń lọ, ọ̀nà ti fẹ́ là tán àti débi tá à ń lọ, and we must remain focused. Once again, a very good evening to everyone that is out there. Jẹ́kọ́mọ̀ of Yoruba land, Chief Sunday Adéyẹmọ Ìgbòho.
Ẹ káàbọ̀ padà. Mo rò pé wọ́n ní akówárápá òun ló kọ́gun sọ̀nà. Ẹni tó bá fẹ́ gbọ́ kí ni Sunday Igboho sọ, kó sáà tẹ́tí gbé ẹni méjì. Ẹni àkọ́kọ́ òun ni bàbá Bánjí Akíntóyè, ẹni ẹlẹ́ẹ̀kejì òun náà ni Ọláyọmí Kóìkì. Ntẹ́ bá gbọ́ lẹ́nu àwọn méjèèjì, lódodo lódodo, olóyè Sunday Igboho ló sọ. Torí àwọn méjèèjì súnmọ́ Ìgbòho gẹ́gẹ́ bí pátá bó ti ṣe súnmọ́ra ni. Ọlájẹ́ngbèsì, èsì tí olóyè Sunday Igboho fún lórí nǹkan tí bàbá Bánjí Akíntóyè sọ lórí wípé kò ní sí ìbò ní Èkìtì State àti ní Ọ̀ṣun State ní inú 2022 yìí, tí Ọlájẹ́ngbèsì sì lọ sórí social media tó bẹ̀rẹ̀ sí ní lọ tako bàbá yìí, èsì tó lóyè Ìgbòho sọ òun náà la gbọ́ láti ẹnu Kóìkì yìí tí ó ní Kóìkì Media. Ó tẹ̀mí sọ òun náà rèé o, wípé àwa Yorùbá àfi kárí ní tó yẹ kárí lásìkò tó yẹ kárí. Àìjẹ́ bẹ́ẹ̀, ṣe rán ọmọ tá à ń bílẹ̀ yìí, irú ìyà táwa bàbá wọn jẹ, tí àwọn bàbá tiwa àtàwọn bàbá bàbá wa ti jẹ bọ̀, Ọlọ́run má jẹ́ káwọn náà padà jẹ́ o. Ọlọ́run má jẹ́ káwọn náà padà jẹ́. Ṣé báwa rí báwọn ṣe ń fi ọwọ́ bo ara wọn lẹ́yìn àwọn tárèwá, kí ló wá ṣàwa Yorùbá? Níta ń béèrè ní ká béèrè orí ẹ̀ náà dẹ̀ ní ká dúró lé. Tó bá jẹ́ pé ẹnu wá papọ̀ látijọ́ yìí ni, ṣẹ́yìn rò pé olóyè Ìgbòho wá sì wà níbi tó wà yẹn ṣá? Ká lẹ́nu Yorùbá papọ̀, ká ló ní kálukú wa lárí ní tó yẹ ká rí la nífẹ̀ẹ́ sí, tó yẹ ká nífẹ̀ẹ́ sí, láti sọ̀rọ̀ bó ṣe yẹ ká sọ látòrí àwọn olórí orílẹ̀-èdè wa, àwọn tí wọ́n wà nípò ńláńlá. Ìbọn ọmọ Yorùbá ní vice president, ọ̀dọ́ àwọn èèyàn máa ń sọ pé nǹkan máa ń pè mí ò ní sọ, ẹnu mi ò gbà.
Àmọ́ èèyàn bá fìdí ẹbì kan, ó ti mọ̀ pé òun ò lẹ́nu ọ̀rọ̀. Ẹ̀rù tó ta bá yọwọ́ yẹn ẹ́, ta ló yẹ kó tì wọlé gan fún Mr President pé ẹ gbọ́, ọmọ wa tẹ́ gbé sátìmọ̀, àfi kẹ́ ẹ bá wa release, torí kò jẹ́ wàláì. Ta ló mọ̀ pé olóyè Ìgbòho yẹ kó wà níbi tó wà? Ta ló tó jẹ́ president Benin, ó mọ̀ pé kò yẹ kó wà níbi tó wà yẹn. Ó mọ̀ pé illegally ni táwọn ṣe yẹn. Ṣùgbọ́n ta ló fẹ́ gbèjà Yorùbá lẹ́yìn kápọ̀ lọ́hùn? Ẹ̀yin tẹ́ tún wá lágbára, tẹ́ tún jámòfin, tó bá tún wá jẹ́ ìgan la bá nídìí àtakò, ojú gbà wá tì fún yín. Kò dẹ̀ kó rí bẹ́ẹ̀ o, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run á ṣàánú wa. Èròǹgbà tèmi rè àti ń tèmi rí sọ sí ọ̀rọ̀ yẹn, torí pé tìmí ti kún láti jẹta, láti jẹta, látànà àná ni, láti àárọ̀ àná. Kódé mi ò tiẹ̀ mọ̀ Bọ́lájẹ́ gbèsè ti fèsì. Obìnrin kan ló kọ́ pè mí láti US tẹkúntẹkún. Mo ṣe wá lecture wọn pé resignation Lájẹ́ngbèsì òní kó lóyè Ìgbòho kú àbí tó wà, kò ní irun kankan tu lára ẹ̀. Ká ní Barrister Aliu, Kálá Aliu ló sọ̀rọ̀ pé òun ò ṣe lọ́ọ̀yà olóyè Ìgbòho mọ́ ẹ o, ìyẹn la lè sọ̀rọ̀. Ṣùgbọ́n Lájẹ́ngbèsì, Nàìjíríà nìkan ló wà tó ti lẹ́nu. Kò tiẹ̀ sí tó kàn pẹ̀lú incarceration olóyè Ìgbòho ní Benin. Èyí tó kan òun ò ní kó bá wa jà fún àkọ́kọ́ àwọn Lady K méjèèjìlá. Ó dẹ̀ ṣe perfectly, gbogbo ayé lóyìn. Kódà ní tó ṣe yẹn gan tó fi kún CV ẹ̀, òun gan ló tún láǹfààní gbà lára Yorùbá Nation, torí pé nǹkan tó ṣe yẹn, wọ́n tún máa fi kún CV òun, ló máa jẹ́ àwọn ọkọ̀ tó máa tètè gbé dé ibi tó ti máa di SAN. Yorùbá Nation kan tún ràn lọ́wọ́, àwọn ọmọ 12 tó kó yẹn náà tún ràn lọ́wọ́, torí pé tó bá ń ka àwọn cases tó ń win, very powerful case bẹ́ẹ̀ yẹn, ó máa ń fún wọn ní plus one ní, ó máa ń jẹ́ kó tètè consider wọn láti gbà SAN. Ó dẹ̀ dá mi lójú pé tó bá kọ CV, kò ní gbàgbé láti kọ case àwọn Lady K síbẹ̀. So who is helping who? Gbogbo alájọ ní mutual benefit tájọ fúnra wa. So his resignation has nothing to do, I repeat, it has nothing to do with Yorùbá Nation. Ó fìwé lẹ̀, kò ní kankan ṣe pẹ̀lú Yorùbá Nation. Tọ́lọ́mbá ní kó gba Yorùbá Nation, kò lè disturb ẹ̀, òun ò lè ní bẹ́ẹ̀ kọ́. Tó bá dẹ̀ náà fẹ́ tó lóye Ìgbòho lẹ̀, kò tó bẹ́ẹ̀ láti ní kó má túlẹ̀, torí wọn ò mọ̀ níbẹ̀ nẹ̀. Nàìjíríà náà nìkan ló ti lẹ́nu. So Ọlọ́run á ṣe dáadáa fún wa. Oníyanṣẹ́ ọlọ́kàṣe gbẹ̀yìn tí ẹ bá wo program ti èní, gbogbo yín náà ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ ká fi ọkàn balẹ̀, ká má gbéra wa lẹ́mìí gbóná lórí tí ò le. Ní tó kàn wá pé ó yẹ ká fèsì, òun náà ni ìbẹ Ọlọ́run fún kólóyè Ìgbòho jáde ibi tó wà. Ṣẹ́rí ti Aliu yẹn, distractors lásán lòun jẹ́. It's just a distract. Ó kàn fẹ́ ìwà yẹn, kàn fẹ́ distract wa kó o fẹ́, kàn fẹ́ gbẹ́mi wa kó o bẹ́ẹ̀ ni. Ibi yẹn kẹ́mi wá wà gan, òun náà ni òun náà lẹ tí Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì tóun ṣe yẹn, kàn fẹ́ gbẹ́mi wa kó o bẹ́ẹ̀ ni. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Oníyanṣẹ́ ọlọ́kàṣe ògbẹ̀yìn tẹ́ bá jẹ tèlúgbó iná ládùúpẹ́ lọ́wọ́ ẹ̀. Aláwìyé Adébàṣàbúrì ọmọ Bàtíṣà lábẹ́òkúta lórúkọ tèmi, tẹ́ ẹ mọ̀ tí bàbá gbàgede mọ̀. Ẹ gbọ́, ẹ jẹ́ á tún pàdé lọ́la. Ibi ọba tún bá dé, màá wá sọ̀rọ̀ nípa ẹ̀ láyọ̀.
Bóyá lẹ tiẹ̀ mọ̀ pé àlá jẹ́ ohun ìjìnlẹ̀ tó ń fi ohun tó pamọ́ hàn ni àti ìgbésẹ̀ tó kù láti gbé. Ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ ni pé àlá gọ̀. Àlá ò gọ̀ o, àlá gọ̀ ni. Ìfihàn ni ọ̀pọ̀lọpọ̀ àlá jẹ́ láti ọ̀dọ̀ Adẹ́dàá. Àmọ́ bó ti jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń lá àlá, ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn la fi ẹ̀bùn ìtumọ̀ àlá fún. Fún àpẹẹrẹ, ìwé Genesis orí 40 ẹsẹ̀ 8 wípé wọ́n sì wí fún un pé àwa lá àlá, kò sì sí onítùmọ̀ rẹ̀. Jósẹ́fù sì wí fún wọn pé tí Ọlọ́run kí ìtumọ̀ ṣe, èmi bẹ̀ yín, ẹ rán wọn fún mi. Lára àwọn tí Ọlọ́run fún ní ẹ̀bùn ìtumọ̀ àlá ni Prophet Dr. Ọmọ́túndé A. Samson JP ti ìjọ Salem Pillar of Christ Mission, Ibùdó Àlàáfíà. Ṣé ìwọ ńlá àlá tó ń rú ọ lójú tó o sì fẹ́ mọ ìtumọ̀ rẹ̀? Má làágùn jìnnà, kàn sí Prophet Dr. Ọmọ́túndé A. Samson JP ti ìjọ Salem Pillar of Christ Mission, Ibùdó Àlàáfíà, ní orí òkè Ibùdó Àlàáfíà, Ayétòrò, Yewa, Ogun State, tàbí kó pè wọ́n sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08164.
5037180 tàbí 08076059696. Gbọ́ lẹ́ẹ̀kan sí 08165037180 tàbí 08076059696. Pẹ̀lú Prophet Dr. Ọmọ́túndé A. Samson JP, àlá rẹ̀ di títú.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 7038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.